Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican press call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yí gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Àlàó kókókókó lágogo dùn. Àlàó dùn gbẹ̀dùgbẹ̀ ó lòun akérègbè. Dẹ́kunlé dùgbẹ̀dùgbẹ̀ ó lòun akérègbè. Yóò kí tó ṣẹ̀kẹ̀rẹ̀ tóbi àmọ́ kò lóhun agogo. Òjì tó ṣẹ̀kẹ̀rẹ̀ tóbi lóhun agogo. Àlàó kò sékù tó máa tí ó borí ẹ̀sìn. Dẹ́kunlé kò sékù tó máa rùn ó tí ó borí ẹ̀sìn. Gúdúgúdú lọ̀gá ó bójòdè. Bọ́jà tẹ̀lé fújì ẹ̀pọ̀ máa lékúnlé. Èmi ní sẹ́ríkì aláyélúwà ẹ máa fi ẹ̀ Àlàó Àkìndé ọlẹ́kùn ọ̀la ọmọ Adékúnlé èmi ní sẹ́ríkì aláyélúwà ẹ máa fi ẹ̀. Ọjọ́ bí ni wàsàkọ́ o, wàsàkọ́ ara mi. Ọjọ́ bí ni wàsàkọ́ o, wàsàkọ́ ara mi. Bàbá ń fò sókè, ṣe ni màmá dùn ní everybody lọ́wọ́ kí wọ́n pé congratulations o. Ẹ kú orí, ẹ kú oríire ọmọ. Everybody lọ́wọ́ kí wọ́n pé congratulations. Ẹ kú oríire ọmọ. Ìgbà tí wọ́n bímọ náà sáyé tán, bàbá ṣàdúrà, màmá ṣàdúrà o. Wọ́n ń ṣàdúrà kọ́mọ náà tá a gbà o. Wọ́n ń ṣàdúrà kọ́mọ náà tá a síwájú. Kọ́lá ọmọ náà kojú tàwọn lọ. Kọ́lá ọmọ náà kojú tàwọn lọ. Ohun pàtàkì ní ọjọ́ bí mi, èní lọ́jọ́ ẹ̀yẹ, ẹ jẹ́ ká ṣọpẹ́. It's my birthday o, èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Mo ṣe pàtí o, mo pèrò jọ o, mo pọ̀ champagne, mo jẹ wọ́n mú wọn tún di lọlé. It's my birthday o, èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Ọmọdé tún dé mi. Ó yẹ ká ṣàjọ ọjọ́ bí ni ó bá wà sábà. Ọmọdé tún dé mi. Ọjọ́ bí mi bá wà sábà. Ọmọdé tún dé mi. Ó yẹ.
Lónìí ilẹ̀ níjà ẹ̀ o. Bàbá Bọ́lá mi níjà ẹ̀ ọmọ ọ̀la nìyẹn.
Aláṣẹ Nọ́wọ́, ẹ máa bọ̀.
Ọdẹ́túndé mi múdà yọ lárẹ̀wájú.
Aláṣẹ Corporate Pictures, ẹ máa bọ̀.
Ọmọ alájí dájú dín ní Àjàní mi níjà yé. Ọmọ tàbẹ́ ní àdé mi alájà mú iná tù mí o. Ìgò ní ilé létí omi. Ọlá bàbá ọlá ṣéwù tó ń jẹ́ Nẹ́rò. Nẹ́rò nílùú London, bàbá ní Kásímù yọ láṣílẹ̀ ní London tó ń gbé o. Bàbá Táíwò Kẹ́hìndé wọn ń bẹ l'Amẹ́ríkà kọ́ bá rí wálé. Ọlá bàbá ní Khalidi ní Canada o. Ṣànà bàbá rí ní ìwánu bàbá ní Wàlídì bàbá Tàlẹ́ mọ́ṣáàdì ọ̀yà tọ́ gidi gan. Bàbá Triple N Nasi mi o, bàbá Nasiratu mi o, bàbá Nasiru yé. Ọlá bàbá ní Farida bàbá Sultan. China the greatest hunter, China mi múra yé. It's your month every October, it's your month. It's your day, October 7, it's your day. It's your month every October, it's your month. It's your day, October 7, it's your day.
Ìwọ́n sọ nípa musician Adékúnlé.
It's your birthday, oh, China mi muda.
Àwọn ẹlòmíì wọn ò tí ì ọ̀pọ̀ ládùúgbò ló ẹgbẹ́.
It's your birthday, oh, China mi muda. It's your month every October, it's your month. It's your day, October 7.
Àlàó Adé ní ìsúlẹ̀ sẹ́yìn kí ẹ̀rẹ̀ lọ́wọ́ kí ló bá sáwà bí tó bá máa sọ̀rọ̀ bọ̀ tó bá máa sọ̀rọ̀ bọ̀. Àlàó Adé àfojúdi mẹ́mẹ́ o. Bóyá wọ́n ti fojú di máa fẹ́ ká o. Ẹ̀rọ àwọn tó ti kú sí ọ̀dàbí tó ti kú àyílá ọmọ ọmọ bàbá wa bí Yẹ́sù ní Ọ̀làtúnjì ìkáyé mú kábà ní. Bàbá wa yìí ni ẹ sábà. Wọ́n ti kú ṣùgbọ́n sì ń bẹ̀rẹ̀ ààyè òmìnira Adékúnlá tó wọ́n ń bọ̀wọ̀. Agbájẹ́ lọ́la bàárù sábì yìí o. Wọ́n ń gbọ́wọ́ nílẹ̀ èyí o, wọ́n tó wọn lóde òkun. Ọpẹ́lọpẹ́ ta ni ọpẹ́lọpẹ́ máa kẹta. Ẹni tí ò bá yẹ ká fojú di, ẹ má jẹ́ ká fojú di onílẹ̀ òun ó kéré ó tóbi. Torí Àlàó bí kò sí ayé mi o, balẹ̀ máa lè máa bá gbogbo ẹlẹ́lẹ́lẹ̀. Nígbèsí ayé mi, mi ò ní ṣàbójú di sọ́mọ ẹnì kọ̀ọ̀kan o. Ìdájọ́ ó kéré ó tóbi. Mi ò ní ṣàbójú di sọ́mọ ẹnì kọ̀ọ̀kan. Àlàó Adékúnlé mo ní mo lóyà kan. Àlàó Adékúnlé lóyà sẹ́ni tó jù mí o. Olóyà ti sàràrù ní màdìbà mi o. Egunlé àgbẹ̀ni sí mọ̀tò. Ṣùgbọ́n ẹgbẹ́ wa bẹ take me for granted o. Wọ́n bẹ take lórí àtẹ̀mí for stupidity o. Irú wọn ni mo máa ń bínú sí èmi ò nígbà Adékúnlé. Àlàó Adékúnlé gbogbo wa la ní pọ́lísì. Sẹ́ríkì Àlàó mo ní pọ́lísì o. Bólú tí ẹ bá rí mi tó bá rojú. Bàbá ẹ jẹ́ kẹ́sì tó bá ẹ̀ lọ́gbọ̀gbọ̀.
Years, Àlàó Adékúnlé, ìpàdé nígbà tó ní ilé ojú ọ̀rọ̀ ìlú. Bí o jẹ́ kí wọ́n ṣeré, bàbá Adétúnjì, àkọ́kọ́ sáàlù ní kábíyèsí Olúbàdàn. Níjọ́ kan náà pèmí lọ ní wọ́n lọ ṣe rẹ́kọ́ọ̀dù wọn máa rówó wọn ò ní rówó. Wọ́n mọ̀ nígbà náà, nígbà yẹn àti ìlórúkọ àti ìnísítà wọ́n kówó wọlé. Wọ́n gbé wa lọ sí stúdíò ẹ̀sálọ́. Bàbá Bọ́lá ọ̀bọ̀ ṣe wọ́n ní. Sílẹ̀ aláwọ̀ aláwọ̀ Adédọ́lé. Bàbí àkọ́kọ́ sáré òye Adétúnjì ọmọláyà àdìbò ọ̀dọ́. Ọba ló jẹ̀jẹ̀rẹ̀ bá lójú ìṣe Adétúnjì. Kábíyèsí Olúbàdàn bàbá wa ni. Nígbà tó mú mi, Àlàó máa níbà láti kékeré, bóyá wọ́n máa lówó, bóyá wọn ò ní rówó, bóyá pẹ̀ntì èèyàn, bóyá mi ò tẹ̀lé jẹ́ ènìyàn, wọn ò lè sọ̀rọ̀ ọmọkùnrin lé mi lójú, wọ́n bẹ̀rẹ̀ sí náwó, wọ́n náwó, wọ́n náwó, ó ṣe rẹ́kọ̀dì, ó tà, ó tà, wọ́n ṣe mí, ó tà, ó tà, wọ́n ṣe mí, wọ́n kọ̀ sí ní òun, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́wọ́. Kò wá sí iye owó náà láyé fi rí gálẹ̀ sí o. Owó tí wọ́n fi lọ mi pé kí n fi wọlé ẹ̀ẹ́dẹ́gúnlé. Màá yà pé owó ọ̀hún máa ná ní. Nítorí pé bọ́rọ̀ sí àná, òun ló jẹ́ gbàgbé òbí ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ọ̀la.
Mo wà ń bí.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.